Help you?
Hi, we here for Mr. Funsho Badmus?
Yes, why?
My name is Detective Melinda Schott, and this is my partner, Michael Radford.
We're from JCPD, and we're here about a certain Linda Omofe.
May we come in?
When was the last time you seen her?
The last time I saw her was some weeks ago.
Where?
At her place, at her house, and that was January.
And you haven't seen her since then?
No.
Where were you on 14th of February? It's a Sunday at around 7 p.m.
We were together all day. February 14th is our wedding anniversary. What's going on here? And who's this lady? And why are you questioning my husband?
Her name is Linda Omofe. She was murdered in her apartment around 7 p.m., February 14, 2021.
Jesus.
And your husband is close acquaintance with the lady, and he might have been the last person to see her before she was murdered.
Close acquaintance. Like I said before, my husband and I were together all day. It was our wedding anniversary. If you officers don't have any more questions for him, I'd like you to leave now.
Sorry to take your time, ma'am. If you have any more questions, we'll be in touch.
Don't leave town, sir. Have a nice day.
It's always someone close. A husband, a wife, boyfriend, girlfriend. It's always someone close.
Yeah, you're right. But there's something about the wife.
But I'm guessing she had to man up and protect what's hers. After all, murder trumps cheating.
And that's what I'm worried about. What if she covered for him? We don't have real evidence pinning him to the murder scene, but my gut feeling tells me that he's involved somehow.
I don't like cheaters.
Let's keep our eye on the Call Mark.
Hey, Mark. I'm gonna need a favor. Thanks, Mark. Bye. It's done.
Good.
Ṣadé ló jọ dá mi lóhùn lọ́nà. Àtẹ̀kọ́ mo ti ń bẹ̀ tẹ́ ẹ̀ dá mi lóhùn jọ tó lọ náà. Mo ti wọ wàhálà báyìí jọ tó lọ náà.
Funsho, jókòó.
Jẹ́ kí n wà báyìí.
Funsho, sit down.
I trust you, I trust you. You betray me, you betray me. I trust you, I trust you.
Àbí ká fowó sí kíní ká gbé sórí social media ni? Ẹ́ Owó sí ni ká sọ fáwọn èèyàn pé a nídìí donor fọmọ mi, ẹ ṣàánú mi, ẹyọ kan ni mo bí. Ẹ gbà mí, ọmọdé yìí ò gbádùn ara ní ṣé láti jọ iná ẹ tí ì rí donor ni.
Ẹ madam, ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, mi ní purọ́ fún yín, à ń gbìyànjú gan, ṣùgbọ́n àti ìrìn náà ni òun pé láìpẹ́ láì jìnnà ló wà ń gbàkóso.
Ah, láti jọ ẹ ọkọ mi, ẹ mọ nǹkan tí mo ti ẹ̀rọ, àbí ká fowó sí kinní ká gbé sórí social media ni, àbí ká fowó sí ni ká sọ fáwọn èèyàn pé a nídìí donor fọmọ mi, ẹ ṣàánú mi, ẹyọ kan ni mo bí.
Má ṣe yẹn. Ó má ṣe sùúrù ni. Tó bá sọ pé òun gbé sórí social media, bí ìgbà tó ń fẹ̀jì wá síta yẹn náà, àwọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa, wọ́n á mọ̀ yìí pé bóyá a ní issue tá à ń nọ̀ sínú ilé wa bí. I won't support that, please. I won't support that.
Tó bá fẹ́ mọ̀ kàn mọ̀, ológun náà kan ni mí. Kò ní wájú, kò ní lẹ́yìn. Mi ò ró oorun sùn mọ́, alákàlà ni mò ń lọ́kàn mi ò balẹ̀. Ọ̀dọ́mọdé lọ́kàn mi wà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
It's alright, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Wo ìnígbà fún ẹ, òótọ́ ọ̀rọ̀ ló mú sọ fún ẹ yẹn sẹ́nà ó gbọ́dọ̀ lọ́gàá.
Tó o bá lò fẹ́ lọ gbé kíndìnrín kan tó fi tọ́ ẹ fẹ́lẹ́ ibùkún kan yìí nígbà fún ẹ o. Ìyà ló jẹ ń pariwo sádùúgbò yìí, sì pariwo sí gbogbo àgbáyé pé ọmọ yìí o, kíndìnrín méjì ní bẹ lọ́wọ́ ẹ̀, yóò gbé kan tọ́ ẹ. Bó ṣe rí mi bàtẹ́mi pàápàá tí mo ṣe wí, ọkùnrin tí kíndìnrín ẹ̀ bàjẹ́ lọ́wọ́ mi á tó mẹ́rin. Èyí tí mo kọ́kọ́ fẹ́ ló bá sọ fún mi pé kíndìnrín ń bàjẹ́, ìgbé kan lè mi ìbò ni mi ti gbé rẹ̀. Mo tún ṣe ohun tó pàdé ìkan tó wá láti Ìbàdàn, ló tún ní kíndìnrín òun jóná. Ó bí kíndìnrín ẹ bá bàjẹ́, kó o lọ kú síbi tó kú sí, àbí kó o lọ pa àwọn mọ̀lẹ́bí ẹ̀. Méjì tí mò ń kó rìn kò tó mi gan rò. Dókítà pàápàá sọ pé kò tó mi rò. Mo fẹ́ gbà tọwọ́ ẹ̀ kí n fi kún. Bí mo ti sá lọ nìyẹn.
Màmí.
Bàbá ẹ pàtó ní kíndìnrín òun bàjẹ́, inú ẹ̀ ló kú sí, ìyọ̀ kan fún. Tí wọ́n bá wá ní ìwọ yọ tẹ́ fún ìyàn kan, ìníjó yọ. Mo ti pariwo fọládùúgbò, ò fẹ́ gbọ́ràn, mi bọ́ta mi pariwo, àmọ́ mi fi dá ẹ lójú pé tó o bá sùn má sùn wọ̀ra. Kíndìnrín tí o tí ì tó wà lóun lé, òun lọ́ fẹ́ lọ gbé fún yàn níta. Dákọ̀, kò sí wàhálà, mi tọ̀bẹ̀ wẹ̀ láyà, mi sì kó kíndìnrín mi sì kó pamọ́. Dákọ̀.
Màmí.
Bí ti ṣe nìyẹn.
Màmí.
Mi yọ kú o, mi kó méjèèjì pamọ́.
Màmí. Màmí.
Mi kó pamọ́.
Ìfẹ́ rà tsọ̀rọ̀ fún o. Mo rí fẹ́ gidi gan. Mo rí fẹ́ gidi gan.
Àbẹ̀lẹ̀ burúkú ni ẹ́.
Ìfẹ́ rà tsọ̀rọ̀ fún o.
Àbẹ̀lẹ̀ burúkú ni ẹ, kí ni ń jẹ́fẹ́? Níbo nífẹ̀ẹ́ wà? Àti gbogbo ní ń gbé. Fẹ́ báyìí ara ẹ jẹ́.
Value what you have.
Sórí tiẹ̀ yìí, ìní bẹ́ẹ̀ fà wàhálà. Lóòótọ́jú òun lóhun ni mi sì gbọ́n tu láyà ẹni mi tọ́jú ẹ̀ pamọ́.
Kò yẹ kí ìfẹ́ máa ra mi. I create this love to make my life.
Ṣadé, jọ, kí ni mò ń gbọ́ kiri yẹn náà?
But you keep
No, sọ fún mi. Mo gbọ́ pé wọ́n ló fẹ́ donate kidney ẹ̀ fún Fúnṣọ́ nítorí ìfẹ́. Are you okay? Jọ, má bínú. What if tó bá fún ní kidney yẹn lénìí, tára ẹ̀ yá lọ́la, tó wá lóun ò ṣe mọ́, àbí tó lóun ò tiẹ̀ tí ò tiẹ̀ rí tiẹ̀ rò tó ò wọ̀dọ̀ ẹ̀, níbo ló fẹ́ bá ilé ayé ẹ̀ já? Kí ló fẹ́ ṣe sí? Mo fẹ́ mọ̀.
Fèyí, I love him. Mo love ẹ ni mo ṣe fẹ́ donate kidney mi fún. And I do not think it is your business. Anyways, náà ṣá o, mi ò lè blame ẹ. Torí mi ò rò wípé o ever experience love rí. O ò dẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní love. Ọmọ ò tiẹ̀ rò wípé o tiẹ̀ ní boyfriend gan débi pé o máa love ẹ. So I do not blame you.
Ẹ bọ̀ Fèyí, kí ni problem ẹ?
I don't know.
Kí ni stress ẹ? Ọmọ lọ́wọ́ nǹkan tó wọ́n kó òun ṣe nìyẹn. Kò sí big deal inú ẹ̀ náà. Ṣebí kan tó bá fẹ́ fún life ẹ̀ ló máa ṣe. Àbí kí ni tiẹ̀ ń bẹ̀? Tó bá wù kó gbé gbogbo orí ẹ̀, kó gbogbo heaven and earth ẹ̀ fún bọ́bọ́ yẹn, kò sí kan tó pọ̀ ẹ̀ náà. Ah!
So nǹkan tí wọ́n máa sọ nìyẹn.
Kí ló fẹ́ kí n sọ tẹ́lẹ̀?
Tó bá ti délẹ̀ ẹ́, tó bá délẹ̀, ẹ má rántí pé ẹ náà rẹ kan tó ń jẹ́ Fèyí o.
It is my business.
Sọ tèmi.
Wait, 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 wait.
Okay.
Ẹ Ṣadé, ṣùgbọ́n tó bá ní kíkà wòrọ̀ tí Fèyí ń sọ yìí náà. Yeah, she's making big time sense because tó bá di ọ̀la ń sìn, tí bàbá yẹn kọ̀ wò ṣú pé, "Ah, Ṣadé o, mi ò ṣe mọ́ o," like, what will become of you?
Jọ, nítorí Ọlọ́run, láàárín àwọn méjèèjì, madam, ta lẹ̀ ń support?
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ṣe wọ́n pé ọ̀rẹ́ mi nìwọ, ọ̀rẹ́ mi dẹ̀ ni wọ́n náà, kò wá ní da kí n gbè lẹ́yìn èèyàn kan kí n má side the other person, she understand? So ká láti jẹ́ kí equation yẹn kó balance, mo gbọ́dọ̀ wà lẹ́yìn mi.
Hello. Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Tó bá fẹ́ side mi, side mi. Tó bá dẹ̀ mọ̀ pọ́dọ̀ Fèyí ló fẹ́ dúró sí, dúró síbẹ̀. Má side Fèyí kó má side mi together. Please, I beg you. Tẹ́ ẹ dúró ná. Ó máa better kó mú ẹni tó fẹ́ side mi báyìí sí. Bóyá Fèyí ni o, àbẹ́ mi, jẹ́ ká mọ̀. Ká mọ̀ bí tá à ń lọ.
Ẹni ẹ choose.
Doctor, Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń bá mi sọ lórí fóònù kò yé mi.
Sir. Chief, congratulations.
How?
A ti rí ẹni tó fẹ́ donate kidney fọmọ yín yẹn, sir.
Ẹ ta wá lórí tó.
Ìfẹ́ mi, what is the problem? Kí ló ṣẹlẹ̀? You look bothered.
I'm just scared. Ẹ̀rù ń bà mí.
Scared about what? Ẹ̀rù ń bà ẹ́, ẹ̀rù kí ló ń bà ẹ́?
Now you can just wake up one day and just tell me you're no longer interested. I'll probably call.
Babe, is that what you call a problem? See, I understand you. Funsho, the son of a rich man. Funsho, the ladies' man. Funsho, the fine boy. Yeah, I get it. But ìwọ ló ní mí. No, sọ fún mi, obìnrin mélòó ló lè ṣe nǹkan tó ṣe? Hmm? Common blood. Tẹ́ bá sọ pé okay, wọ́n ní ìdíyàn tó máa donate ẹ̀jẹ̀ o, everybody máa yá dànù ni. But you donated your kidney for me. Who does that? And you want me to take that for granted? Kò possible now. Ojú kan làdá mi ní now. Èkùrọ́ mi dẹ̀ lálábàákú ẹ̀wà.
Are you sure?
Babe, more than 1000% sure. Okay. Look at it from this angle. I am traveling soon. We are traveling soon. Not just only me, èmi àti ẹ. So that one is even enough assurance for you that pé kò síbi tí mò ń lọ. I will always be there for you. Tó bá wo wájú ẹ, èmi ló máa rí. Tó bá wo ẹ̀gbẹ́ ẹ, ọ̀tún àtòsì, I'll be there for you. So why you burdening yourself over nothing?
I'm just fine. No, now.
No what?
I'm just scared.
You're just scared. Scared about what? You don't need it.
Me don't draw. Leave me draw.
No, tell me you're not.
Mọ́mí Ṣadé.
Ṣá.
Ẹ rí, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ kọ́kọ́ fi dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àtìlẹ́yìn yín àti ṣe yín nínú fámìlì wa. Ìyàwó mi ló jókòó yìí. Àtijọ́ tó ti wà nínú ilé yìí, kò fìgbà kan sọ̀rọ̀ ẹ láìda àbí sọ ní bàjẹ́. Èmi gan tí ń dẹ̀ wá lórí ìjókòó yìí, mi ò rí àṣìṣe ẹ rí. So ó máa ń jẹ́ nǹkan tí ó máa ń dùn nú mi. Òun ló fà á tá a fi mú ẹ gẹ́gẹ́ bí fámìlì wa. A wò yí pé à ṣebí iṣẹ́ ló wá ṣe ń bì, èwo ń tiwa, ṣebí òun gba sálárì, ó yá lọ fọlé, lọ fẹlé ká máa ṣẹ́ bí ẹrú. Kò sí yẹn lọ́dọ̀ wa. Nǹkan tá a bá jẹ, aṣọ tá a bá wọ̀, àjọ ń lóde, àjọ bí in fact a ti dẹyọ kan nínú ilé yìí. Ẹ wá wò, gbogbo sickness tọmọ mi ń ṣe, ta ló lè mọ̀ pé àtọ̀dọ̀ ọmọ ẹ̀ láti máa rí solution sáìsàn ẹ̀? Tó bá jẹ́ pé àwa ò mú ẹ bá ṣe mú ẹni tá à ń fìyà jẹ, ṣé inú ọmọ ẹ á dùn láti sọ pé òun fẹ́ ṣe nǹkan tó ṣe fọ́mọ mi? Inú ò lè dùn. Ẹ wò, ẹ jẹ́ ká máa ṣe dáadáa nítorí pé kò sẹ́ni tó mọ ibi tó ti máa rí oore tiẹ̀ náà gbà. Ẹ jẹ́ á máa ṣe dáadáa ní ayé yìí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tọ́lọ́run á fẹ́ gbé iṣẹ́ ìyanu ẹ̀ dé, ńṣe ni mo kó á rí American visa gbà fáwọn méjèèjì. Tó túmọ̀ sí pé wọ́n á máa lọ gbé ìlú òyìnbó láyọ̀ àtàlàáfíà gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó.
Ṣe ṣá, ṣé wọn dúpẹ́. Bàbá.
Mọ́mí Ṣadé, ẹ fi yẹn lẹ̀ jàre.
Ẹ ṣeun gan.
Ẹ má ṣe Àmín, àmín.
Ojú ò ní tì yín. Ọlọ́run túbọ̀ mọ gbé yín ga.
Àmín.
Àna mi náà ojú ò ní tì í.
Àmín.
Ọlọ́run ó ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa.
Àmín.
Inú ilé náà mo ti wà tó mò ń dáná fún ìyá pẹ̀lú bàbá yín tá a yé jọ wà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ọmọ ọ̀yá, àárín wa ò ní dàrú.
Àmín.
Okùn tó ṣe wá pọ̀ ní já.
Àmín, àmín.
Ṣé ìgbà tí dádì sọ̀rọ̀ lọ́wọ́ sẹ́náyán wọn náà dẹ̀ mà. Dádì, ṣé rí ẹwà àyà mi báyìí?
Kí ló wà láyà ìyá Ṣadé?
Màmí, èyí ṣe ọmú mu ní kí wọ́n wò. N tí mò ń ṣàlàyé ni pé ẹṣin funfun ní rìn láyà mi, tó túmọ̀ sí pé inú mi dùn kọjá àlà. Dúpẹ́ gan-an. Sẹ́nà fúnra ẹ̀, sẹ́nà l'Amẹ́ríkà. Ìwọ́n náà ti múra bí àwọn tó wà lọ́hùn. Ire la kó láti bí lọ Àjàṣẹ́. Aná mi, Ọlọ́run ó dùn ẹnu. Pẹ̀lú ìyàwó Ọlọ́run ṣoyín pọ̀.
Àmín.
Ẹni dàrú o.
Àmín.
Aláì ọpẹ́ ni mo dún lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan o. Ẹni ṣàárẹ̀ o. Aná mi, ṣeun. Òwò pẹ̀lú ìyàwó ẹ̀, àárín yín ò ní dàrú. Ọlọ́run ó ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín. Bí màámi pẹ̀lú dàdí tán ṣe dàgbà, bẹ́ẹ̀ náà lẹ́yìn méjèèjì ó dàgbà lẹ́lòrà yín gbó. Lẹ́ṣin mọ bímọ mímọ wá tọ́jú ọmọ lọ́hùn. Lágbára Ọlọ́run. Olúwa mo dúpẹ́.
Olúwa ṣe.
Má dà mí o, ìfẹ́ mi sinmi lé ẹ o. Love is beautiful, please don't let me down. A ò jọ sọ báyìí o, ìwọ lè rẹ òmìnira ayé mi.
Babe, mi lè dúró jẹun láàárọ̀, mo ti pẹ́ gan. See you later.
What is the plan? Kò yé ẹ. What is the plan? Mo fẹ́ tẹ́gbẹ́. Impossibilities are possible. Kò yé ẹ. When you dey fall, you must learn to stand. Don't ever give up. Impossibilities are possible. Kò yé ẹ. When you dey fall, you must learn to stand. Don't ever give up. Life is a stage, you step by step. You know where you're coming from, then you know where you're going to. Of course, it's not easy. Make up your mind for the battle ahead. Yeah. Distraction here and there. Wake up in the morning, same old story. Jesus is calling you. What is the plan? Oh yeah. What is the plan? Mo fẹ́ tẹ́gbẹ́. Impossibilities are possible. Oh yeah. When you dey fall, you must learn to stand. Don't ever give up. Impossibilities are possible. Oh yeah. When you dey fall, you must learn to stand. Hey. Don't ever give up. Jẹ́jẹ́lẹ̀ jẹ́jẹ́lẹ̀, brother, live your life. Hey. Oshibadara, sister, put on a smile. As time dey go, so we must go follow. Ẹ̀gbọ́n ṣọ́ra ṣe.
I'm sure tí wọ́n ní.
Call mi. Eh? Ṣó ní time yìí?
A ò jọ sọ báyìí o, ìwọ lè rẹ òmìnira ayé mi.
Láti jẹ́ mo fi jẹun pé eléyìí yàtọ̀, mo gbádùn ẹ̀ gan.
Ah, ṣé ìwọ mọ̀ pé abínibí ni cooking skill mi ni?
Mm-hmm. I love it though. Oh, thank you so much. Ah. That's my baby.
Yeah. What's this? Kí ló wà ní?
Open it.
Okay. Okay. Oh my God! Oh my God, oh my God, this is beautiful. Thank you. Thank you. This is nice. Wow.
I know you don't like it.
Oh my God.
But wait. Mi ò mọ tó ṣẹlẹ̀ pẹ̀lú èrè at all.
Oh, you understand. You know, I just like collecting them. Like, oh my God, this is, well, yeah, no, sorry, table. Pẹ̀lú àwọn yòókù. Oh my God, this is so beautiful. Wow.
Okay, Okay, this is my plan.
This is nice.
Mo fẹ́ gba ilé kékeré kan fún ẹ. Tó máa gbé for now, you know what I mean.
Ilé kékeré bíi ti báwo? But you said you were going to divorce your wife and then we're going to move into an apartment together. So, èwo ni apartment kékeré?
Ó lè máa ní sùúrù náà. Kí ló ṣẹlẹ̀?
What time now? Mo mọ̀ pé very soon sùn wá dìde wá ní òun lọlé.
Nítorí time ṣe wú kalẹ̀ búrẹ́dì jábọ́ sínú mi. Ọ̀ èmi ò lọlé lálẹ́ yìí. Ah, okay, imagine tí bá lọ sílé. Báwo lè fẹ́ bèjì fún mi? Ó mọ̀ fún láti máa rọ́kún regularly, you know what I mean?
Wow, thank you, thank you, that's so nice, thank you. Sorry. Màá wá surprise ẹ. Màá lọ change into something sexy. Màá wá twerk fún ẹ lálẹ́.
Ó ṣe,
Sorry, wọn náà á gbà. I'll be right back.
Ah.
Màámi.
Kí ló wí?
Bákan náà ni o.
Kò ì pajúdà náà.
Ó tiẹ̀ tí wá burú nǹkan yàtọ̀ báyìí. Kò kí n sunlé mọ́. Hardly ló fi ń jẹun nílé.
Kò í jẹun.
Ṣebí tí mo bá tiẹ̀ ní ọmọ, máa rọrùn fi pàrònú rẹ́.
Kí máa ń ta ṣe o. Àmọ́ sùúrù ni o. Má kú ọbẹ̀ o. Ṣàfihàn tì mọ́ bẹ̀. Mi lọ pé àfà, mi lọ sájàṣẹ. Mi pè wọ́n, wọ́n dá mi lóhùn. Mi sì pe àwọn oníṣàgbé tán. Àwọn yẹn ní ó lè wálé. Dàkọ́ táwọn yẹn bá lè wálé, àwọn aláàfọ̀ wọnú ẹ̀ lára ẹ̀ ó balẹ̀ ló sì rí nǹkan ṣe ń bẹ̀.
Mo ti gbọ́, màámi.
Má ronú kan, Ọlọ́run múnú wa dùn. Ṣáà dúró síbẹ̀ o, fèrè tì í.
Yes, ma. Ó dàbọ̀.
Au revoir. Merci.
Màmá, kíní tẹ̀ fi hàn mí nínú kíchìnì náà tẹ sọ pé eléyìí a máa fi ń fọṣọ, eléyìí a máa fi ń dáná, kíní microwave náà.
Wùmí.
Ma.
Wùmí, kí ló ṣẹlẹ̀ sí ẹ tó ń ṣe bí ẹni tí ò mójú tí ò mara, bí aládọ̀dọ̀ tó ti gé ẹ́? Mo wá ń bí inú ìbànújẹ́ ọkàn kan ló gbé mi dé ó síbí, ó sì dé, ó ṣe ń wò bọ̀ bí ajá, ó tiẹ̀ wo lẹ̀kan, wàhálà ẹ ti ń pọ̀jù fún mi. Ẹ kí ló pé o ṣe ná?
Kíní aṣọ tẹ kó fún mi láàárọ̀ ìkẹ́ tó jáde, tẹ sọ pé kí n fọ̀ kẹ́ tó dé. Kíní tó wà ní inú kíchìnì náà tó gbé sórí tàbílà náà, microwave àbí kílẹ̀ pé, mo kó aṣọ sínú ẹ̀ tó yẹ kó gba gbogbo aṣọ náà lẹ́ẹ̀kan náà, ó wá ń gba méjì, ó ń gba mẹ́ta, mo wá da òmù náà sí, gbogbo ẹ̀ wá jò sí rẹ̀, mo pa àbí olóyìn burúkú ni kiri tí ò ní gba gbogbo aṣọ náà ni.
Wá, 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 Wùmí.
Fọ díẹ̀ díẹ̀.
Pé o ti da òmù sí inú ẹ̀rọ tá a fi ń gbé oúnjẹ kaná.
A fi ń ṣe oúnjẹ ni.
Abẹ́lé burúkú ni ẹ. Ẹ ṣe microwave ibẹ̀ náà ló lọ káṣọ sí.
Èmi ń fọ díẹ̀ díẹ̀ ni.
À, ògún ni ó pẹ́.
Ai!
Yọ. Kí ni ń pariwo háì fún?
Kò yé mi rìn.
Nǹkan tó jẹ́ pé a fi ń gbé oúnjẹ kaná, tá a fi ń gbé oúnjẹ jó, ìhun ni wọ́n lọ kó aṣọ sínú ẹ̀ ló bo òmù sí.
Mi ò kàn fi ń fọṣọ.
Abẹ́lé burúkú ni ẹgbà tó dénú ilé kan mi sọ fún ẹ pé ẹ̀rọ tán fi ń fọṣọ wà lọ́tọ̀.
Ìyẹn tí.
Sórí jẹ́ ń sọ fún ẹ, ìfẹ́ wàhálà kan. Bí àkàn bá wá látàjàṣẹ́ tí ojú ẹ̀ ò là tó fẹ́ máa dààmú mi, mi dá padà sájàṣẹ́.
Ah, mọ̀mọ́.
Ló padà ẹ̀ tọ́pá ló ti máa lọ ṣiṣẹ́.
Màmá, ẹ dákun.
Ló máa lọ máa ṣaláàrù.
Èmi yìí mọ̀, mo kò pé wọ́n ń kaṣọ sínú ẹ̀, wọ́n fi ń fọṣọ rìn kiri náà dàbí.
Ìyẹn jọ tí wọ́n fi ń fọṣọ lójú ẹ̀, mélòó ni, mélòó ni tí ó gbaṣọ?
Èmi rò pé ó máa ń fọ díẹ̀ díẹ̀ ni. Dákun, mi jalè, mi jalè, mi jalè.
Mi jalè kí ni?
Mi jalè.
Tó bá di jọ́ mi náà, ìfẹ́ kó tún gbérú ẹ̀ dánwò mọ́.
Àmì ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Àbí o máa lọ sájàṣẹ́ tí wọ́n ti ń kaṣọ sí ẹ lọ́rùn sí eré ò pé mọ́. Ẹni bá rí ẹ̀ ń sì tójú ẹ dán mọ́rán, wọn ò po lajú ni. Nígbà tó gbé microwave náà tó kaṣọ sínú ẹ̀ tó fọ̀ bẹ̀.
Ẹ mọ̀ pé ànírú ẹ̀ ní Àjàṣẹ́.
Aláàárẹ̀. Ó wà lá, àbẹ́yẹ ẹ bàjẹ́.
Èmi yìí rí ń bẹ̀, àwọn ò ní lọ́dọ̀ títí à.
Má sọ fún ẹ pé kò ṣí.
Ẹ mọ́ bínú.
Wo kó wájú mi.
Merci.
Kí ni ń ṣe ẹ́? Mo sọ fún ẹ pé kò jẹ́ kí èmi àti ẹ ká máa wọnú ara wa ká ṣe kiri yẹn tó jẹ́ pé a lè jọ ṣe mọ̀ríájì. Ó ń ṣàkọ, ó yẹ òpé ni.
Ọ̀pọ̀ ẹ̀ ó ti sún sẹ́yìn. Èmi náà fẹ́ sọ fún ẹ pé èmi àti ẹ kò lè ṣe yìí mọ́rèjì. Torí pé ìwọ fúnra ẹ náà, ọmọ ọ̀dọ̀ ló ṣe fún ẹ nínú ilé. Èmi náà, ìmọ̀ ọ̀dọ̀.
Rárá, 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 rárá. Èmi yìí sọmọ ọ̀dọ̀. Àǹtí mi, ẹ̀gbọ́n màmá mi ló jẹ́. Kò jẹ́ kó yẹ kó pé àwa là ń nílé. Tó bá fẹ́ mi, ò ní sọmọ ọ̀dọ̀ mọ́, ó ti dolówó.
Ìwọ náà, ìpọ̀rọ̀ ẹ̀ náà, mi ò mọ̀ nǹkan tí mo rẹ̀ fi wé. O máa máa ṣe kíní àwọn ìfọ̀mílìkì, ìfọ̀mílìkì, èèyàn náà tí kò fọmílìkì mọ́ ẹ. O kàn ń ṣe ìfọ̀mílìkì tí kò rè pọ́n ẹ lé. Èmi àti ẹ kò rè fẹ́.
Ó fún mílìkì mọ́ bàbá ẹ. Àbóyè ò pé ní ṣe ẹ pólì ní ẹ ni.
Ọ̀dẹ̀, ọ̀dẹ̀, ìpòrún ṣe fún agbárí ẹ.
Èmi ti fẹ́ ṣe dáadáa fún ẹ pé kò lè ṣe màríàjì wọ́n tó jẹ́ pé o ti lọ kúrò ńlẹ̀ yìí, wọ́n ti lò ẹ́ tán. Àbóyè ò pé ni.
Why did you ṣe báyìí náà? Ó ní jẹ́ láti súnmọ́ owó dẹ̀ fi mí lẹ̀ sínú yàrá wá sí báyìí. This is not fair. At least tá a bá tiẹ̀ sún mọ́ra wa láti ọjọ́ ẹ̀, ẹ máa máa complain pé ó rẹ̀ o, kìíní kan ṣe gbá kan. But at least today I told you pé today is my peak day. But I máa ovulate anytime from now. Tó bá súnmọ́ mi, báwo ni ó ṣe fẹ́ doyún? Báwo la ṣe fẹ́ lóyún? Báwo mo ṣe fẹ́ bímọ?
Ìwọ mú àìwálà ẹ̀ pọ̀. Ṣé wàá jẹ́ gẹ́gẹ́ bí picnic ni? Kí ló dé?
Mo ló ti rẹ̀ mí. Ló wà ní peak, ló wà ní peak nǹkankan. Wo, Ọlọ́run ló ń ṣọmọ. Tó bá fún wa dédé, bó dẹ̀ fún wa, I'm not complaining. Jọ, má disturb me. Ah, kí ló dé? Wọ́n fi ṣe ẹ́ ni.
I trust you, I trust you.
Kó máa rìn bọ̀ ńbẹ̀.
You betray me, you betray me. I trust you, I trust you. You betray me, you betray me. Oh, ọgbẹ́ ọkàn ní ìjẹ́ fún mi. Oh,
Ọmọ, a máa shut down New Jersey lọ́jọ́ yẹn, man. Ah! Come to think of it, you have five kids, right? In how many years marriage yẹn sì náà?
13 beautiful years.
Wow! Damn! But Funsho, your marriage will be 13 years if I'm right. Funsho. Guy, I dey follow you talk na.
Sorry. Hello?
Ṣé o mean pé gbogbo conversation tá à ní látẹ̀kọ́ ò gbọ́ ọ̀kan?
Àgbọ̀ kan.
Kí ló wá rò lọ tó tó yìí?
Kò sí dáa ọ̀rẹ́.
Listen, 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 listen. You can confide in us. Kí ló ṣe ẹ́ gangan náà?
Ẹ̀yin ọ̀rẹ́, má yẹn parọ́ fún yín. Marriage mi is too boring. But ṣórí ọmọ Linda yẹn, bó ṣe máa package yẹn. Ó dàbí kí n fi ìyàwó mi lẹ̀ ni. Ọmọ yẹn, that girl dey make me feel alive, I swear. Ah, you know what I'm talking about now? Ah, that girl dey keep me alive, I swear.
Listen, listen, listen. My candid advice fún ẹ is this. If it's not working, you move on. Abi?
O lè máa fún ọlọ́rọ̀ advice yẹn. Má lè sísìn. Try to fix your marriage. Tó bá fix ẹ̀, tí ò bá work out fún ẹ, then consider to move on. Àbí o kàn wá easy way out? Gbogbo wa la mọ̀ pé marriage ò easy. It's just what you have to fight for.
Babe, I'm inside the store, man. I want to get some stuff, okay? I'll see you later.
Trust you, I trust you. You betray me, you betray me. I trust you, I trust you. You betray me, you betray me. Oh, ọgbẹ́ ọkàn ní ìjẹ́ fún mi.
Daddy, màámi ò parọ́ o.
Ọgbẹ́ ọkàn.
Ó tọ́nà sọ. Inú mi ò dùn.
Ah, ẹ̀ẹ́n. Ah, ó ga o. Ṣé ó le tó yẹn ni?
Daddy, ó ti pẹ́ tí mo ti ń pa mọ́ra. I think I can take it anymore.
Ẹ wàá ṣe sùúrù náà ni, inú á dùn lágbára Ọlọ́run. Má bínú jọ.
Daddy, you can understand. Funsho ti change.
Ní Fúnṣọ́ kan náà. Àbí Fúnṣọ́ tèmi kọ́ ló ń sọ? Ó change.
Things are different now.
Ó dáa. Ẹ ṣáà má bínú. Ṣé o ti gbọ́? Ẹ àmọ́ bá ṣe máa bá sọ̀rọ̀.
Mo ti gbọ́, sir.
Ṣe sùúrù o.
Okay. All right, sir. Ó dàbọ̀.
Kí ló ń ṣe ọmọdé yìí tó ń ṣe pálapàla báyìí Ọlọ́run?
Tí wọ́n rúgbó bọ̀nà o. Ó tí wọ́n ń dín ká fura sí i. Tó bá mú ajá tó ń yọ̀rù mọ́ ní rè. Tó bá padà wá dájà tó ń gbó mọ́ ní. Ń gbà ká fura. Ọ̀rọ̀ ìfẹ́ yìí níbo la padà já sí?
Ọ̀rẹ́, mo tiẹ̀ já ẹ sí. Mo ẹ pé olórí burúkú lọ̀gá wa yẹn ṣá. After 25 years of marriage, ó kọ̀ dẹ̀ fìyàwó ẹ̀ lọ́lọ́hùn ṣe mọ́. Ó tẹ̀lé ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣo kan wá lọ. Kí ló tún fẹ́? Kí ló dé? Kí làwọn ọkùnrin fẹ́? Olórí burúkú làwọn ọkùnrin o. Minus èmi ò fi taratara jọ ọkùnrin náà anyway. But sórí rubbish ní gbogbo yẹn náà. Ó fi ìyàwó ẹ̀ lẹ̀, ó dẹ̀ rìn lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́, Ṣadé. Ṣadé! Kí ló ń ṣe náà mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ òun tiẹ̀ fún mi lésì. Kí ló ṣe ẹ́? Kí ló ń rò? Ó fi ìgbé gbogbo ọ̀rọ̀ tí mo sọ lẹ̀ yóò wà very emotional.
Yeah, má bínú, mo gbọ́ mo mi gan gbọ́rọ̀ yẹn. It's sad, I know.
Kí ló ṣe ẹ́? Ṣé ò ń ronú ni?
No, not like that. So my wedding anniversary is coming up very soon, so me February 14th. Mi tí mo nǹkan tí mo fẹ́ ṣe. No.
Your wedding anniversary. I should be saying congratulations to you now. Ọba jókòó síbi òun ronú. Ṣé jẹ́ ǹsán kan fún ẹ? Ṣé ìwà àtọkọ ẹ? Ẹ strong gan. Àfi bíi super glue. Ẹjọ́ lẹ pa. Ṣé wedding yìí, marriage yìí, is the envy of a lot of us. Gbogbo aláfẹ́ wà ní ìròkú tó wà báyìí. Wá jókòó síbi wá ń ronú. Kí ló ń ṣe ẹ́? Má wake up, kò ṣe ayé ẹ. Sórí, ipò tó wà yìí, àwa fẹ́ wà ń bẹ̀. Àwa fẹ́ wà ń bẹ̀ jọ.
Babe, is there something wrong? Babe, is there something we should talk about?
Eh?
Funsho, are we good?
Yeah, sure.
Value what you have. Love comes to those who believe. Kò yẹ kí ìfẹ́ máa ra mi. I create this love to make my life, but you keep hurting me. Òkùnkùn nífẹ̀ẹ́ o, kò yẹ kí ìfẹ́ máa rárá rẹ̀.
Wo bó ṣe máa jẹ́ gangan ló sọ yẹn. Má worry, má bó ṣe máa jẹ́ gangan nìyẹn. Ẹ dúró náà, kọ̀ọ̀kan wọlé fún mi. Ah, wo Dan, option ló pè mí, so I will have to call you back. Okay. Hello, Daddy. Ṣé wàá kí sir? No, kò sí wàhálà nǹkan.
Ah, ó dẹ̀ sure yí pé kò sí problem. Ẹ̀bọ́n ọ̀tọ̀ ní nǹkan tí Ṣadé sọ fún mi náà.
Eh? Ṣadé pè ń complain fún mi.
Wò ó, má sọ yẹn. Try láti múnú ọmọ yẹn dùn jàre.
Inú Ṣadé ò dùn kẹ̀. Ẹ wo Daddy, ẹ má fúnra interest lórí ọ̀rọ̀ Ṣadé. Ẹ má fúnra interest lórí ọ̀rọ̀ Ṣadé at all. Ẹ wo, Ṣadé ti wà too dramatic jù.
Ó try láti mú ó dídọ́kùnrin náà. Ó ń ṣọmọdé, ọkùnrin ní ẹ̀ náà.
Okay, Daddy, mo ti gbọ́ yín.
Ibi tẹ́jẹ̀ wà ní kì í ṣe ibi tá a lè sáré wá. Ẹ́ ṣé ṣafẹ́ máa bá yín dá sọ̀rọ̀ l'Amẹ́ríkà níbi tẹ́ wà yẹn ni?
Àní mo ti gbọ́. Ẹ má worry.
Ah, ẹ ń ṣọmọdé ẹ̀yin méjèèjì.
Màá sort it out. Okay, sir. Ó dàbọ̀, sir.
Pè mí lálẹ́.
All right, sir.
Ah, ó lè kọ pregnancy strip síbẹ̀. Chloroquine náà kọ síbẹ̀. Àwọn oògùn ńláńlá yẹn ni a máa nídìí yẹn náà. Kí la tún need náà? Pain reliever. Pain reliever. Ṣadé!
Kò yẹ kí ìfẹ́
Kí ló ṣe kí ló ń rò?
I create this love to make my
Kí ni mo kọ́ náà ṣe bí chloroquine ló sọ?
Gbé ló kọ́ sí?
Mo ti kọ́ náà.
Kò sí nǹkan.
but you keep hurting me.
Kí ló ń ṣe náà? Ṣé nǹkan kan ṣe ẹ ni ó dẹ̀ sọ̀rọ̀?
Oh, okay. Pé wedding anniversary mi, it's in 2 days' time now.
Kò yẹ kí ìfẹ́ máa.
And mi tí get gift kankan for ọkọ mi.
Ó mọ nǹkan tó máa rà fọ́kọ ẹ̀. Ìyẹn ló wá fi ń ronú. Babe, ìwọ tó gbé odidi kidney fọ́kọ ẹ̀. Wá wá gift tó fẹ́ fún. Wo ẹ bí o mọ nǹkan tó lè fún o. Better still, ó lè advice tí màá fún ẹ. Tó bá ti wà nílé, dáná fún, wọ́n dẹ̀ fún massage. Tó bá dẹ̀ fẹ́ gbéra yín jáde náà, ìyẹn náà work, ó join.
You're not getting it. Mo need nǹkan tí màá fún ọkọ mi to show him that I appreciate him. Something to máa make him feel loved. Something that makes him like, tí mo lè fún to show him how much I love him and how much I will always love him.
Ṣadé.
Ẹ̀yin married couples yìí ṣá, ẹ̀kọ́ máa ṣáà ṣe bí bó ṣe wù yín. Ah, ó mọ gift tó máa fún. Ìtorí ẹ̀ ló ṣe wá jókòó síbí ló ń ṣe báyìí. Nǹkan tẹ́mi kan máa sọ fún ẹ ni pé, I mean, o lè throw party, o lè ṣe surprise party fún ọ, ìyẹn náà máa work. Tó bá dẹ̀ mọ̀, tó bá dẹ̀ fẹ́ ṣe, o lè tún fún ọ lọ́kàn ẹ̀, o lè fún ọ ní àti ẹ̀, ṣùgbọ́n ó jẹ́ ká ṣiṣẹ́. Mi ní time láti máa lọlé. Chloroquine kọ́. Pain reliever.
Calm down. Tó mẹ́ kí n máa sọ fún yín. We're gonna spend time together. Of course. Okay, you know what? I'm gonna spend my time with you. Don't worry. I'm gonna tell her tomorrow night. Okay? Okay. I have to go now, okay? Okay. I love you too. Bye.
May I come in? Ọmọ mi.
Ìwọ ni Fúnṣọ́ gbé sílé for now.
Ṣé ìwọ tí ẹ mọ nǹkan tí mo ti invest emotionally and physically sínú life ọkọ mi, sínú marriage wa? Do you even have an idea of what I've been through? What I've had to sacrifice?
Kí ló máa ń ṣe ẹ̀yin ìyàwó ilé yìí tí ẹ máa ń feel entitled? You don't own a person. Tó bá wù ọkọ, ó lè decide pé òun ò ṣe mọ́. Tó bá dẹ̀ wù ìyàwó, ó lè fi ọkọ sílẹ̀. So please don't start with all this your side chick versus housewife saga. It's a jungle, baby. The survival of the fittest.
Leave my husband alone.
Kí ló ń ṣe woman yìí? Are you on crack or something? Ó wọ inú ilé mi wá láti wá warn me, right? To leave your husband. Ó stupid gan. Well, get this straight. Your husband wants me. Your husband wants to be with me. Your husband is dying for this whole package.
Stop talking.
Your husband cannot get enough of me.
Stop talking!
Don't you get it? Your husband doesn't want to be with you no more.
Hello, mami. Mami, ẹ káàárọ̀. Bẹ́ẹ̀ ni mà, òru náà la wà. 2 a.m. ni mà. Kò sí nǹkan kan mà, mo kàn fẹ́ gbóhùn yìí ni. Nǹkan kò ṣe mí mà. Nǹkan kò ṣe mí. Ṣóhùn mi. Ohùn mi ò gbọ̀n mà o. Òtútù ni, òtútù ló ń jẹ́ kóhùn mi gbọ̀n. Mami, mi ò ké, alótútù ni. Yes, ma. Mami, ẹ gbàdúrà fún mi. Mo kàn fẹ́ kẹ́ gbàdúrà fún mi ni. Àmín. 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 Ṣé màmí? I'm fine, sir. I love you, ma. Ó dàbọ̀.
Ẹlẹ́ ìyá wa, ìpẹ́lẹ́, ńlẹ́. Ní tó gbé mi wá bí màmí tó lágbára ni.
Kí ló dé, ṣe kò sí?
Àmọ́ yín, mo ṣe wàhálà pẹ̀lú ọmọ mi gan-an.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n?
Kò sí nǹkan, ṣé ọmọ yín ò pè yín?
Ó ń pè mí, à ń sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Kò gbé ìfọkànbalẹ̀ fún jẹ ní Mẹ́ka tó wọ̀nyí, ṣe ló kó lọ́ fún ṣókè. Ọmọ yín á mọ́ ọ lọ ọjọ́ 10 tí ò ní wálé kan. Bó bá sì wálé náà, yóò wẹ̀, yóò pààrọ̀ aṣọ ní ó bẹ́ta. Kò sì dùn má mi nínú, mo kàn ń rọ́jú ni. Ṣé ẹ kò mọ̀ pé yín lérí portable?
Kí ló fẹ́ lọ ṣe ní Port Harcourt? Ìjọba Amẹ́ríkà lòun àti ìyàwó ẹ̀ wà.
Ẹ ṣe Port Harcourt mo sọ. Eré portable fóònù mi ń jẹ́ portable fóònù yìí. Tẹ́ mọ́ ń gbé ṣétí ni.
Tó bá pè mí, gbà mí gan á tún gbé fóònù fún ìyàwó ẹ̀. Mo máa ń bọ́ ọmọ méjì sọ̀rọ̀.
Ó sì dá yín lójú pọ̀ mọ́ mi gangan lẹ́ ń bá ṣọ̀rọ̀ bá pè yín lérí portable.
Àbà tí máa tún pè wọ́n gan lórí fídíò call. Kí ló ṣẹlẹ̀?
Dàkọ̀ kò sí wàhálà. Àmọ́ ṣé ẹ mọ̀ pé ẹni tí ò bá ìṣàbíamọ nílé ọkọ kò dáa kí ronú pa. Ibẹ̀ èsì ń ṣe ibi tó yálẹ̀ṣẹ̀ mi tí mo lè wọkọ̀ kí n lọ bẹ̀ kí n padà wá. Ìyẹn ní pàpọ̀ tè gan débi tí mi mọ̀nà airport. Ẹ̀yin lẹ́lẹ́ lọ́hún tẹ́lẹ̀ dé. Ẹjọ́ Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ bá ní bẹ̀ ọmọ yín. Dàkọ̀ kó múnú ọmọ mi dùn. Àmọ́ mo ti sọ fún pé kó máa ferí tì í lọ o. Kó ferí tì í, kó ferí tì í dé òpin. Pé mi pàápàá mi wà ṣọ́dọ̀ yín, mi wà ṣàlàyé fún yín. Àmọ́ ẹ ṣàánú fún mi. Kẹ́ ẹ bá ní pé mọ yín. Kẹ́ ẹ bá sọ níbi tó ti ń gbọ́ ọ̀kan. Kó má jẹ́ ọmọ mi ó lọ kú bẹ́ẹ̀ sí lóyìnbó.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa tó ń wù yìí ó ṣàjòjì sí mi pátápátá, and I'm very sure kí bàbá ẹ̀gàn kò mọ̀ ń pẹ̀ rárá. Kí ni gbogbo rubbish òṣì yẹn? Ìyàwó ẹ̀ tó jẹ́ pé olórí ẹni, ah, èmi ò kí ń fojú olóore gúngi o. Ibi tó ti rí wà burúkú tí ẹ ní ò wá yé mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run àánú mi, mo fọlọ́run bá bẹ̀, ẹ fira yín lọ́kàn balẹ̀, ẹ máa gbúrò mi, kẹ́lẹ́ bá mi bẹ ọmọ yín pé kó má worry. Ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà, mo máa pè ó dẹ̀ máa yí padà. Ẹ dìde, ẹ jọ̀ọ́, ìmúra yín kódà àfi bíi tàrà ìlú òyìnbó, àbẹ́yìn náà ti ń plan láti lọ ni.
Ní lọ́ọ̀bì kan, àmọ́ yìí ló kó kinní ránṣẹ́ ní ẹ̀gbọ́n kan tó ń wà ní Amẹ́ríkà pé ń jẹ́ ní kì í ní ta bá ní wọ́n lọ kó fún mi kémi náà lọ máa kí wọ́n dára sí i.
Ó fi tì í dáadáa, èmi náà máa bá sọ̀rọ̀ kó máa fẹ́ mi náà nìyí.
Linda.
Value what you have. Love comes to those who believe. Kò yẹ kí ìfẹ́ máa ra mi. I create this love to make my life, but you keep hurting me. Òkùnkùn nífẹ̀ẹ́ o, kò yẹ kí ìfẹ́ máa rárá rẹ̀. Ooh, kò yẹ kí ìfẹ́ rárẹ̀ o, a ó mà ṣe. I trust you, I trust you. You betray me, you betray me. I trust you, I trust you. You betray me, you betray me. Oh, ọgbẹ́ ọkàn ni ìjẹ́ fún mi. Oh, ọgbẹ́ ọkàn ni ìjẹ́ fún mi. Ta ni ẹni tí mo lè fọ̀rọ̀ mi lọ? Ta lẹni tí mo lè wí fún o? Ó dùn mí o, ó dùn mí o, ó dùn mí o. Ó dẹkùn àdásùn.
Okay. Daddy ẹ ló ń pè. Hello, sir. Yes, sir. Ah, absolutely, sir. Dáadáa la wà, sir. Ah, no, kò sí problem kankan mọ́, sir. Olúwa ti bá wa lé Sátánì lọ. Yes, sir. Àmín, sir. Fúnṣọ́, ó sáré lọ ra wine wá, sir. À ń celebrate love wa lénìí ni, sir. Yes, sir. Àmín, sir. Tó bá ti dé, a máa jọ pè yín. Àmín, sir. Ó dàbọ̀, sir. So, what next?